Èmi, orúkọ tèmi ni Adébánjí Akíntóyè, bàbá yín. Mo kí yín pátápátá, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà gbogbo diaspora, fún gbogbo wàhálà tí ẹ ti ṣe kí Sunday jáde ní àhámọ́. Èyí ló kọ́ lóṣù kan tó jáde ní àhámọ́. Today is the 7th of April, Thursday the 7th of April. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún wàhálà tẹ́ ṣe, gbogbo ìpàdé tẹ́ ń ṣe káàkiri, gbogbo akitiyan tẹ́ ń ṣe kí Sunday ṣáà jáde. Èmi tí mo dẹ̀ jẹ́ bàbá yín tí mo wà níbí, wà bẹ́ẹ̀ ṣe ń tì mí lójoojúmọ́ lọ́sàn-án lóru. Bàbá Sunday ò tí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday? Wọ́n ní ara Sunday ò dá, gbogbo ẹ̀ ó ti parí báyìí o. Èmi fúnra mi náà, mi ò nídìí láti wá lọ máa tò sí ọ̀nà mọ́ láti lè rí Sunday o. Ọlọ́run ti ṣe oore ẹ o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n láàárín àwọn ọmọ ènìyàn, ẹni tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù lẹ́yìn, the President of the Republic, President Talon. He has done wonderfully. He had his mind, his a vision clear from the beginning, from the moment that Sunday was arrested. And that's why he was not whisked away from Benin to Nigeria. A dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. And when it came to our then, ká wá jókòó, ká bá wọn sọ̀rọ̀, ká bá wọn negotiate, leading to the president himself. Gbogbo àwọn tá a bá ṣe negotiation, wọ́n jẹ́ gentlemen. This is a different kind of country from Nigeria. The people who rule this country are civilized people. Yeah, so it is easy to talk with them. They are not savages. A dúpẹ́ púpọ̀. Mo padà láti tún dúpẹ́ lọ́wọ́ President Talon very, very, very much. President, ẹ ṣé o. Ọlọ́run tó ti bùkún yín, tó ti ń lò yín láti build a great country in Benin Republic, á túbọ̀ máa lò yín o. Mo dúpẹ́ púpọ̀ o. Sunday nìyí lọ́dọ̀ mi báyìí o. Àwọn kan sọ pé wọ́n ti release ẹ̀, wọ́n release ẹ̀ temporarily ní ẹsẹ̀ ń dùn, orí fọ́, ara ẹ̀ ò dá, hospital náà gbé lọ, gbé lọ hospital kankan o. Ìjọ tán máa release ẹ̀, wọ́n pè mí, wọ́n ní ọmọ ẹni yìí o, àbí Sunday bẹ́ẹ̀ kọ́? Wọ́n fẹ́ kó ṣàlàyé yé wọn. But kí n tó ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa àtàwọn lọ́ọ̀yà wa yòókù. Professor Adeniran has been wonderful. Without him and his knowledge of French and so on, because French language na something nǹkan náà ìbá difficult o. Òyìnbó French tí mo mọ̀ ọ̀pọ̀, mo ṣáà mọ̀ d'accord.
Merci beaucoup, Président Talon. Merci beaucoup, Président Talon. Président Talon. Président Talon.
Merci beaucoup, President Talon.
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 Ṣó dà bẹ́ẹ̀ yẹn?
Ṣó dà bẹ́ẹ̀.
Merci beaucoup.
Président Talon.
President Talon, merci beaucoup.
Voilà.
Ẹ ṣé o. Gbogbo Yorùbá, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ o, èèyàn gidi ni o, ọkùnrin gidi ni, ẹni tó ṣe tẹ̀lé ni o. Is a great man and God will bless him.
Amen.
Gbogbo Yorùbá, ẹ máa gbàdúrà fún nílé lóko, k'Ọlọ́run bless ẹ.
Amen.
President Talon, k'Ọlọ́run bless ẹ o.
Amen.
Ẹ ṣé. So Sunday mi ò wá tún tò sọ́nà wá máa.
Ẹ ṣé mo dúpẹ́.
Wọ́n ní bàbá ẹ fẹ́ rí ọmọ yín, ẹ sì dúró náà ni. Wọ́n tún sọ yẹn fún mi báyìí.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
A dúpẹ́.
Ọjọ́ òní yìí, ó yẹ ká máa dúpẹ́ ni. Ọpẹ́ ni fọ́lọ́run. Torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, gbogbo ìrìn àjò tẹ́dà orin, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá tó láyé, tó lọ́run, òun lọ́ba elétò. Òun ló mọ ètò ẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀, ó yọ Ọlọ́run. Ṣùgbọ́n ká dúpẹ́ fún ọba tó sìn, tó dẹ̀ tó yìn. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀mí yóò gùn fún wa, ẹ kú wa jẹ̀pẹ́, ẹ kú wa jẹ̀pẹ́, ẹ kú wa jẹ̀pẹ́ o, ẹ gbé wa délẹ̀ ìlérí láṣẹ Ọlọ́run. Nígbà tí Yorùbá bá gba òmìnira, àní wá yín tì. Ẹ̀yin náà tọ́lọ́run ti ń lò tẹ́ ń já síwájú, ẹ̀yin náà lè máa wà bẹ́ẹ̀. Àní fẹ́ lómi ṣe. Mo á fi àdọ́là tí mo fi dúpẹ́ lọ bàbá wa Adéníran, Professor Adéníran. Ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn fún mi. Màá rí pẹ́pẹ́ kó àdúró tì mí, ẹ kú àdúró tì gbogbo fámìlì mi, ẹ kú àdúró tì Ọlọ́run lára mi.
Ọlọ́run ní fẹ́ yín náà lẹ̀. Ẹ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ sì wá délẹ̀ lé. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi, Àsàlámì, ẹ ní parẹ́ láéláé. Wàláhì, ojú ò ní tì. Ẹ̀yin ò lè wà kọ́mọ́ jà. Nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi, ọ̀nà ẹ̀wọ̀n ò yí sí. Kí ló dé tí ì rí lọ́ọ̀yà láti ìjọ yìí? Kí ló dé? Mo bẹ̀rẹ̀ sí pariwo. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bọ̀ Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣe ní onísùúrù ẹ̀dá. Ẹ̀yin ò gbé ń bínú. Bí mo ti sọ̀rọ̀ táwọn yẹn sọ pé ẹ kọ́ dá lóhùn mọ́, ẹ bínú, ẹ tún padà wá bá mi. Ẹ wá ní kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Bó ṣe rí, bó ṣe rí rèé. Ẹni tó yẹ ká máa yìn ní Talon. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ká ní bí mi ṣe ń kánjú yẹn, ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò. Bọ̀ bẹ́yìn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́. Ọlọ́run ní pa nǹkan yẹn rẹ́. Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ bàjẹ́, kò ní jẹ́ kójú tì yín. Mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́yà Sàlámì dáadáa. Pé ó tiẹ̀ jẹ́ni tí ó jó sùúrù ẹ̀dá. Bá jẹ́ lómi kò ní bá dá sí mọ́, yóò gbójú ní ìkọ̀sí kọ́ta. So Ọlọ́run ní jẹ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ̀yin màmá mi káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́, Ọlọ́run ò ní jẹ́ ẹ jábọ́, Ọlọ́run máa bá mi gbé yín ga, ẹ kú àdúró tì mí, Ọlọ́run dúró tẹ̀yin náà. Gbogbo ọmọ Yorùbá tí bá ní kí n mọ dárúkọ, èèyàn mélòó fẹ́ dárúkọ? Èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ mọ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè àti bàbá Professor Adéníran. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àtọba àti ìjòyè, àtọba àti Christian ni o, àti Mùsùlùmí ni o, àti babaláwo, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ o, ẹ kú àdúró tì mí. Mo dúpẹ́ o, bàbá wa.
Jẹ́ kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ ò dá.
Bàbá mi sọ̀rọ̀ débẹ̀, bàbá mi. Àbà. Bàbá mi, ẹ mọ́mọ́ tẹ́ ẹ ní ọ̀rọ̀ nígbà. Àìgbóhùn mi náà lẹ̀rù fi ń bà wọ́n. Àbà, bọ̀ òní ọjọ́ dúpẹ́ ni. A fẹ́ dúpẹ́. Àsìkò ọ̀rọ̀ ń bọ̀. Ń bọ̀ ń bẹ̀. Mo fẹ́ dúpẹ́ lé ní. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Ojú ò ní tì í láéláé. Ẹ ní parẹ́ fún mi. Ẹ kú gbogbo ìgbà lílọ bíbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi. Adérọ́pò sí ojú ò ní tì ọ́ láéláé. Obìnrin dáadáa ni ọ́. Lálùbáríkà ni, Ọlọ́run ní jẹ́ jábọ́. Ṣé mo dúpẹ́ gan. Ṣé ẹ kú àdúró tì mí. Ọlọ́run ní jẹ́ kí ẹ tán bàbá. Ọlọ́run ní jẹ́ ẹ tán o. Ọlọ́run ní jẹ́ kí ẹ tán. Ṣé mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri. Yorùbá Bẹ̀nẹ̀ ní everywhere. Mùsùlùmí, alálùfáà, gbogbo kálukú ní sáré kiri, àtàlùfáà àti pásítọ̀. Mo dúpẹ́, yín lè dárúkọ. Tí n bá ní kí n dárúkọ, yọ pẹ́. So, mo dúpẹ́ àti babaláwo, àti oníṣẹ̀ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́yìn náà, mo wá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí ẹ mọ bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon. President dáadáa ni. Ọkùnrin takuntakun president yẹn o. Ọ̀tọ̀ ní oríṣiríṣi rumors wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn míì ní President Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà. Ó ti dalẹ̀ Yorùbá, ó ti ṣe irọ́ ni, irọ́ ni, irọ́ tó jìnnà sódodo. Ẹ̀yin náà wò mí wò. Ṣé mo jọ ẹni tó lọ ẹ̀wọ̀n? Ẹ bọ́ bá dúpẹ́ lọ́wọ́ President Talon dáadáa ní o. Ẹ wò mí wò. Ara rẹ̀ ò yá. Kókó lára ọ̀tá mi le, gudugudu, ògùdùgùdù ewé àgbọn ọ̀dẹ̀rọ̀. Bàbá kan gúdúgúdú ara gúdúgúdú lé ni. President Talon sọ, ó ṣe é débi pé èèmọ̀ ráyè báyàwó mi sùn nìkan. Inú sẹ́ẹ̀lì nìkan ni. Gbogbo yòókù jíjẹ mímu ni o, ẹ rí ìyàwó rẹ rọ́mọ ìrọ̀rùn ni. Kò sí nǹkan kan tó fi ní mí là. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú yìí bàjẹ́. Kí ló fẹ́ fa pé irú mi náà jáde? Pé mò ń sáré kiri, kí ló pé mò ń attack Nàìjíríà. Kò yẹ kí irú mi lè jáde náà. Ká ní bí ìlú Bẹ̀nẹ̀ ṣe rí ilé ní Nàìjíríà rí, kí ló fẹ́ fún mi jáde?
Èmi náà kọ́ ẹ.
Bàbá mi.
Ẹ ṣé màá Pé mo fẹ́ kó Yorùbá jáde kúrò Yes.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ̀yin náà wò ìlú Bẹ̀nẹ̀ lé ní. Ẹni tó bá ti dé ìlú Bẹ̀nẹ̀ rí láyé ìgbà táwọn ya Ibo ní ṣèjọba. Lọ́ọ̀yà mi, ẹ̀sùn ni. Mo wá fẹ́ kí wọ́n padà wálé ní, wọ́n wo bí ìlú Bẹ̀nẹ̀ ṣe rí. Bí ìlú wa bá rí báyìí, àní irú mi ò lè jáde. Kí ni mo wá tọ́lọ́run fún mi? Kí ni mo fẹ́?
Everybody safe.
Tọ́lọ́run fún mi. Ìlú yìí láti lẹ́nu bí ọdún 4 àbí 5 tí Talon gbàjọba ń sìn. Mo ti ń wá sí Bẹ̀nẹ̀ láti bí 1996. Mo ti wá ń ṣe business mọ́tò bí ọ̀rọ̀ mi. Láyé ìjọba àná tó lọ, ọlọ́pàá pọ̀ ń gbòòrò. Ẹni tó bá nírọ́ ni, ó bọ́ tàkó àtàkùn.
Òótọ́ ni, èmi lè sọ.
Bàbá mi, ọlọ́pàá pọ̀ ń gbòòrò débi pé tá a bá ń bọ̀, bí wọ́n ṣe ń gbowó lọ ọlọ́kadà ló ń gbowó lọ mọ́tò, second point to second point, ọlọ́pàá bẹ̀rẹ̀. Bọ̀gbà tí Talon dé, ó cancel gbogbo ẹ̀. Pẹ̀lú bọ́lọ́pàá ṣe pọ̀ tó láyé ìjọba àwọn yá Ibo nìyẹn náà, ó lè ń jà o.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe ń jọ́kadà gbé, wọ́n ń jí mọ́tò gbé, wọ́n ń káwọn èèyàn mọ́nú ilé, wọ́n ń káwọn mọ́nú ṣọ́ọ̀bù, wọ́n ń gbà lọ́wọ́ wọn. Bọ̀gbà tí President Talon dé, ó cancel gbogbo ẹ̀. Torí pé ẹni tọ́lọ́run rán ni, ó wá ṣòfin pé tí òun bá gbọ́ pé Olè jà ní local government kan, DPO bẹ̀ dáná, ẹ̀wọ̀n ní ọ̀lọ́. Tó ń bá gbọ́ pé ọbẹ̀ láti local government ní ẹ wọ́n sì ìjọba yẹn, ọ wá mú owó, ó fi kó wọn ọlọ́pàá. Owó tí àwọn ọlọ́pàá Benin ń gbà, ó tó times three owó ọlọ́pàá Nàìjíríà. Bóòlù lè ṣe fẹ́ yà ó kọ́ ọlọ́pàá kó ń gbòòrò. Ẹ bá inú mi dùn pé bàbá ẹ̀yin náà ní gbòòrò kiri. Ẹ bá gbéra láti ìlú kẹfẹ́ lọ ìlú kan sì, kò sọ́lọ́pàá kankan, ẹ̀ sì lè gbọ́ kó lè kankan dá yín lọ́nà. Fúlàní òní gbogbo lẹ ti ń bọ̀, ẹnìkan kò ní dá yín dúró, ẹ̀ lọ lálàáfíà ni. Irú ìjọba tá à ń fẹ́ nìyẹn. Kò sí màálù kankan títí ẹ̀ ní bẹ́ẹ̀ nìkan da màálù ló mọ́lẹ́ tó fẹ́ ní Fúlàní bẹ́ẹ̀ nìkan da màálù. Oṣù 7 àti nǹkan kan ni mo lò nù prison tà ní Benin bíbá. Bàbá mi náà ṣẹ́jú láàrin oṣù 7 yẹn lọ, ẹni wọ́n á wò mí bẹ́ẹ̀ gbogbo àlẹ́ ń wà náà ṣẹ́jú báyìí, omi ọ̀lọ́. Mo wá jíjọ́ kan, mo ń paná, mo á sọ fún ọmọ àtàjọ àwọn ọmọ ọmọ yẹn ní Gani, mo ní Gani iná ti lọ ní àwọn bàbá tó bẹ̀rẹ̀ paná lálẹ́ àná. Mo rò pé Nàìjíríà mo wà. Mo rò pé Nàìjíríà mo wà ní. Ọ̀dọ́ lẹ̀ paná ní Gani àmọ́ ti ń lo oṣù 5 àbí nǹkan bí orí bẹ̀rẹ̀ bàbá iná yẹn ọ̀lọ́ rí, iná yẹn ọ̀sẹ́jú rí, ọjọ́ mi lójú. Irú ìjọba bẹ́ẹ̀ kò sẹ́ni kankan olórí burúkú ẹ̀dá náà sọ pé ìjọba yẹn ò ṣe dáadáa. Bírú nǹkan báyìí bá ń ṣe, ẹ̀wọ̀ nísìnyí Nàìjíríà, ẹ̀wọ̀ ìjọ kan ti níná. Bírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ ńlùwà, irú mi ò ní jáde. Ó fún wọn níná.